Assalamu alaikum ya jama'atal muslimina wal muslimat. Id'u ila sabili rabbika bil hikmati wal maw'izatil hasana. Ẹ pèpè sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run Ọba pẹ̀lú wàásí tó dáa. Present by Rosa Media Record in conjunction with the Great Hope Cup ti Fadilatul Ustaz Abdulsalam Muhammadu Saheed Suleiman Ọmọ Albarka Mr Universe, tí wọ́n ṣe àgbékalẹ̀ àwo tuntun wọn tí wọ́n pe àkọlé rẹ̀ ní Adawatul Islamiyya, Call to Allah, ìpèpè sí ojú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run Ọba. Nínú àwọn yìí láti máa rí oríṣiríṣi ẹ̀kọ́ kọ́ nínú Islam bíi Bath in Islam, bí a ti ń wẹ̀wẹ̀ nínú Islam, pẹ̀lú noble deeds, ìwà dáadáa, àti description of paradise, ìròyìn àlìjẹ́nà. Ẹ̀túyàyà kí ẹ̀túyàyà kí ẹ lọ ra tiyín lọ́dọ̀ wọn alágbàtà wa. Ẹ rí tiyín rà ní Rosa Media Record. Ẹ̀lú wọn ní +201 143874974 tàbí +201112621691 tàbí +20220499312. Ẹ tún lè rí rà ní The Great Hopcom. Ẹ̀lú wọn ní +201159812164 tàbí +2011191704 6. Fún gbogbo èèyàn olólùfẹ́ wa tí ẹ ń bẹ nílùú Nàìjíríà, ẹ lè pe Ustaz wa Muhammad lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 07061092064 àti Ustaz Ashraf lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08108165785. Grab your copy now.
Jerison Production.
Rasulullah, Rasulullah, Ya Rabbi salli ala reputation. Aláwọ̀ta àkọ́díra bìlà compulsion. Wàkúntàlẹ̀ àǹbíyá completion. Ya nura aini wàrà anation. Ya hali alqalbi min confusion. وخصك الله بgratitude. تسمع على كل ذي partiality. ما أشرق البدر بperception. يا من لك الفضل ثم blessing.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. Adọ́pẹ́ fún Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àlékún ìgẹ̀ fún aláìlọ́run Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam. Lẹ́yìn tọ́lọ́run àtànábì, a kí àwọn olùjẹ́ sábàbí wa, bẹ̀rẹ̀ látorí Dr. Alhaji Mukaddam Sa'id Ayinde Sulaiman, ó fi dórí Dr. Uthman Abdulsalam Akanbi Malai, ó fi dórí Dr. Abdulkadir Salman, bàbá wa mọ́dẹ́rù Dáru Kitabi wa Sunna. Kíkí ní kó wá ṣàn gẹ̀rẹ̀rẹ̀ kó dórí àwọn àlùfáà eléyìí tí wọ́n kọ́ wa ní àléfù bàtà ṣàtà àtẹ́tìrà sí wọn níwájú. Ó fi dórí àwọn tó já sí wípé olùkọ́ tíra làwọn, nínú tíra wọn la ti ń ṣàǹfààní. Ó fi dórí àwọn àlùfáà eléyìí tí wọ́n jẹ́ dáhìn tá a gbọ́ wá sí wọn tá a ṣàǹfààní. Ó wá fi dórí gbogbo àwọn ọ̀gá tí wọ́n kọ́ ẹnìkọ̀ọ̀kan wa níṣẹ́ ọwọ́ àbí tí wọ́n kọ́ ẹnìkọ̀ọ̀kan wa níléèwé. Gbogbo wọn bẹ́ẹ̀, àwọn tí ń bẹ láyé nu wọn, ọlọ́mọṣàkẹ́ wọn ní kẹta yé. Àwọn tí wọ́n ti sọdá sálì kìyàmà, Ọlọ́run dákun máṣàkẹ́ wọn ní kẹta kìyàmà. Ọ̀làlá ilaha illallah, ọlá Muhammadu rasulullahi, ọ̀làlá hawla wala quwwata illa billah.
Àwa tara àwọn tá a kì í àfi kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa ní Mu'assasatul Ibn Mubarak Islamiyya, Ọmọ Àlùbáríkà Islamic Foundation, the Great Omif. Eléyìí tá a máa mẹ́tò wá fún wa báyìí ní gbogbo ọjọ́ jímọ̀jímọ̀, tá a máa fi ń ṣe wa láǹfààní, tá a máa fi ń tara wa jí. Ibẹ̀ la máa ti ń sọ fún wa wípé Ọlọ́run sọ, Ànábì sọ, tí fi ń já sí pé ní kò sí nǹkan kan tá a máa ń rán lórí ètò yìí tó tayọ Ọlọ́run bá wí, Ànábì wí. Àwa kí èèyàn olólùfẹ́ wa tí ẹ̀ máa darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà, tó já sí wípé ìṣesí wa kò sún yín rí, bá a ti máa ń ṣe prógámù yìí kò sún yín rí. Gbogbo ìgbà lẹ́ máa dúró tì wá, ẹ máa ń sọpọ́tì wa, ẹ̀yin tẹ́ ń láìkì prógámù wa ni, ẹ̀yin tẹ́ ń kọ́mẹ́ntì àtẹ̀yin tẹ́ ń ṣíà, gbogbo yín pátápátá, Ọlọ́run má ṣàbà san yín lẹ́san rere. Ẹ̀san tọ́lọ́run bá ń sọ ẹni dáadáa tí máa ń ṣe ẹ dáadáa tí Ọlọ́run ní wọ́n gba ẹ̀san, irú ẹ̀san bẹ́ẹ̀ Ọlọ́run dákun má fi dùn yín. Ọlọ́run bá mọ̀ yín, mọ̀ yín òǹkà yín, Ọlọ́run má ṣàṣẹ dáadáa fún yín. La ilaha illallah Muhammadu Aminullah. Gẹ́gẹ́ bí tọ́pìkì tí à ń bá bọ̀, tí àpàkọ́lé ẹ̀ ní ahọ́n, a ti ṣàlàyé ohun tí ó pọ̀ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá lórí ètò yìí. A ti ṣàlàyé ohun tó pọ̀ bẹ́ẹ̀, a ti júwe ohun tó pọ̀ fún wa ní orí tọ́pìkì tí àpàkọ́lé ẹ̀ ní ahọ́n. Àwa tí a bá fẹ́ wo ohun tá a ti ṣe kọjá lórí tọ́pìkì yìí, ẹ jẹ́ ká lọ sórí sọ́fà àtàwà yìí tí ń ṣe péjì tàwà yìí lórí Facebook, Ọmọ Àlùbáríkà Islamic Foundation, àbá ń bẹ̀. Àbí tá a bá dé YouTube channel wa bákan náà, àbá ń bẹ̀. Ọlọ́mọṣàwà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, la ilaha illallah. Ibi tí a dé lọ́sẹ̀ tó kọjá, òun náà ni ibi tá a ti gbélé ní lágbára Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Na'am. Wahfazu alisinatakum. Àfààní gbogbo kó àwa ẹja aṣọ ẹnu wa méjèèjì, ètè wa méjèèjì tí ń pàdé, ẹja aṣọ ahọ́n wa, ẹja aṣọ ká kíyèsí dáadáa. Fa innahu man kathura kalamuhu kathurati dhunubuhu. Ẹni tí ó bá jásí pé ní ọ̀rọ̀ rẹ̀ máa ń pọ̀, tí máa ń sọ̀rọ̀ jù, àsọ̀rọ̀sọ bó tó, gẹ́gẹ́ bá ti sọ fún wa ní ìjẹ́ ìjọ, ẹni tí bá ń ṣe pàtàpàtàpàtàpàtà tí ẹnu rẹ̀ kì í, ahọ́n rẹ̀ kì í dúró fún ìṣẹ́jú kan, irú ẹni bẹ́ẹ̀ ibẹ̀ ni ó ti sọ̀rọ̀ tí ìrẹ́ kò sọ. Eléyìí ó kọ́mọ̀ fún wa ní ibi tá a wà yìí. Kí ni mo wà níbì kan ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n wá ń sọ̀rọ̀ ìsọkúsọ àbí àbòsí. Ẹnìkan wá ní ẹ mọ nǹkan tó fa ọ̀rọ̀ yìí jù, ẹ mọ nǹkan tó fa àbòsí, kẹ́ni má ní tẹ̀m̀bẹ̀lẹ̀kun ìsọ̀rọ̀ yẹn lẹ́yìn, àti ká máa jẹra wa lẹ́sẹ̀, àti ká máa sọ nǹkan tí ò dá nípa wa. Àfáà yìí wá ní ǹjẹ́ a mọ nǹkan tó fà á jù? Gbogbo yẹn sọ pé kí ló fà wọ́n wá. Àfáà yìí wá dá wọn lóhùn pé free call. Àbí ìwọ tó ra free call tí o rí ẹni tó fẹ́ fi pè wá ṣàfihàn nìkan náà ní àtọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ máa sọ àti ọ̀rọ̀ tí kò yẹ kẹ́ ẹ máa sọ, òun lẹ́ẹ̀ máa sọ. Àfáà wa ní ẹni tí ọ̀rọ̀ sísọ ẹ bá ti pọ̀ jù, ẹ̀ṣẹ̀ rẹ̀ ó pọ̀, torí kò sí ohun tá kò sí ibi aspect tá ti dẹ́ṣẹ̀, pàápàá jùlọ níbi ọ̀rọ̀ sísọ. Ẹlòmíì tí ilẹ̀ fi ṣú tó fi mọ́ kò sọ nǹkan ká kọládà kalẹ̀ fún rí. Ihun tí wọ́n ṣà ń kọ kalẹ̀ fún náà ni wípé ó ba alágbájá báyìí jẹ́ tí ò sì rí bẹ́ẹ̀. Ìwọ ẹni tó ń bàjẹ́ yẹn, ṣé o mọ̀ kó tó àwọn àjọ Ọlọ́run? Ẹni tọ̀hún tí òun bàjẹ́ yìí tó bá ilé jáyọ̀ Ọlọ́run ọba, bó o ló ti ṣe? Ọ̀nà wo ló fẹ́ gbígbà? Bó o ló ti fẹ́ ṣe é? Ẹ dákun, Ọlọ́run ọba ló máa mọ̀ èèyàn tiẹ̀. La tusaku anfusakum huwa a'lamu biman ittaqa. Òun nìkan ló mọ ààyò wọn Ọlọ́run ọba. Ẹni àwọn ẹlòmíín wà nínú ẹ̀dá Ọlọ́run ọba tó já sí wípé tó o bá ilé fojú commonize àbò sọ àbò tí ẹ̀rọ tí ò dáa sí lásán, tó bá ilé lọ jẹ́ wòlíì Ọlọ́run tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, tàlàwà mọ̀ tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, tàlàwà mọ̀ tó jáyọ Ọlọ́run ọba. Ìdí leléyìí tá a fi gbọ́dọ̀ máa ṣọ́ ahọ́n wa pẹ̀lú ohun tá a máa sọ síyàn. Àfáwá ní wà máa ń kẹfìrọ́ tí zunubu ń fanára àólà bìí.
La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹni tó bá wá tí ẹ̀ṣẹ̀ bá wá ti pọ̀ jù, kò wá sí nǹkan tẹ́wọ̀ padà jẹ́yìn tó tayọ náà lọ. Ẹ wo bí àdánwò téèyàn ń kàn níbi kéèyàn máa sọ̀rọ̀, kéèyàn máa sọ̀rọ̀ jù. Nínú Al-Qur'an, nínú Suratu Ibrahim aya 24, 26 àbí 25, Ọlọ́run ọba mi, gẹ́gẹ́ bá ti mọ̀ wípé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ọba máa pa òwe fún wa. La ilaha illallah. Ẹ dákun, ọjọ́ wo ni, ìgbà wo la bẹ̀rẹ̀ sí ń pòwe Yorùbá? Ẹ wò gbà tí Al-Qur'an ti sọ̀kalẹ̀, kò wá sí ohun tí à ń ṣe ní ìmọ̀ ìṣà ayé tá à ń ṣe ìgbésí ayé tí òfin nínú Al-Qur'an. Ìgbà wo la bẹ̀rẹ̀ sí ń pòwe? Ẹ wá wo gbà tí Ọlọ́run bá ti sọ Al-Qur'an kalẹ̀, tọ́lọ́run bá ti pòwe síbẹ̀, Ọlọ́run bá máa sọ̀rọ̀ míì fún wa nínú Al-Qur'an tí ó máa ṣe dàrẹ́ẹ̀tì, tí ó máa là á mọ́lẹ̀. Ọlọ́run nígbà míì a máa sọ̀rọ̀ ni a máa sọ bí òwe, a máa pa lówe fún wa. Ọlọ́run bá ó pọ̀wé fún wa nínú Suratu Ibrahim aya 24. Olúwa mi sọ ń bẹ̀ wípé alam tara kayfa daraba Allahu mathalan kalimatan tayyibatan kashajaratin tayyibatin asluha thabitun wa fari'uha fis sama'i tu'ti ukulaha kulla hinin bi'idhni rabbiha wa yadribu Allahu al-amthala linnasi la'allahum yatadhakkarun. ومثل كلمة خبيثة كشجرة خبيثة اجتثت من فوق الأرض ما لها من قرار يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة ويضل الله الظالمين ويفعل الله ما يشاء. Olúwa mi sọ fún wa nínú Suratu 25, 24, 24, 25, 26, 24, 25, 26, 27 nínú àyà nínú Suratu Ibrahim. Olúwa mi ní alam tara kayfa daraballahu mathalan. Olúwa ní ẹ wòye ní ó wòye rà nábì ó wòye ní kayfa daraballahu mathalan, gẹ́gẹ́ bí àwọn Ọlọ́run bá a ṣe ṣe àpèjúwe. Àwọn Ọlọ́run bá ṣàpèjúwe fún wa nínú Ọlọ́run bá ṣe àpèjúwe fún wa nínú Al-Qur'an. Olúwa ní ẹ wòye ní daraballahu mathalan, gẹ́gẹ́ bí àwọn Ọlọ́run bàbá ti ṣàpèjúwe kalimatan tayyibatan, ọ̀rọ̀ tó dáa. Ọlọ́run bá ní mo ṣe àpèjúwe ọ̀rọ̀ tó dáa gẹ́gẹ́ bí kíni, kashajaratin tayyibatin, gẹ́gẹ́ bí igi kan. Igi èwo ni? Igi eléso kan tó já sí pé tayyibatin tó dáa. Asluha thabitun wa fari'uha fis samaa. Gbòǹgbò igi ó múlẹ̀ dáadáa, kò ṣe bí ẹni pé ó fẹ́ ṣubú. Ẹ̀ka rẹ̀ wá ṣe kíni, ẹ̀ka rẹ̀ wá ṣe kíni, ẹ̀ka rẹ̀ wá nà sánmọ̀. Yàní Ọlọ́wà ní mo fi ọ̀rọ̀ tó dáa, mo fi wé, mo fi ṣàpèjúwe igi kan tó dáa tó já sí wípé foundation igi yìí, gbogbo ẹ̀ka, gbogbo gbòǹgbò igi yóò ṣe kíni, ó múlẹ̀ dáadáa. Ẹ̀ka igi yóò wá ṣe kíni, ó wá ó nàka sí sánmọ̀. Tòtí ukulaha kulla hini biidhni rabbiha. Olúwa wa sọ wípé àwọn Ọlọ́run ọba wa ń méso jáde fún wa ní gbogbo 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 àsìkò. Gẹ́gẹ́ bá ti mọ̀ wípé èso kọ̀ọ̀kan ló lásìkò tiẹ̀ tí máa ń yọ. Ọ̀tọ̀ ní táìmù kan á rí mángòrò tí ó pọ̀, táìmù kan á rí ọsàn tí ó pọ̀, táìmù kan á rí ìnàbì tí ó pọ̀. Gbogbo àwọn èso yìí ló ṣe kí ni lọ́lọ́run bá mú jáde fún wa ní táìmù kọ̀ọ̀kan. Ọlọ́run kí báwo lọ́lọ́run ṣe wá mú jáde bí idhni rabbiha, pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba ní èso yìí fi ń ṣe kí ni ní fi ń so bẹ́ẹ̀. Wayadribu Allahu al-amthala linnasi la'allahum yatadhakkarun. Olúwa sọ wípé gbogbo àwọn àpèjúwe tí mo ń ṣe yìí, èmi Ọlọ́run ọba mò ń ṣe é. Kí nìdí tèmi Ọlọ́run ọba fi ń ṣe? La'allahum yatadhakkarun. Ọlọ́run ọba ṣe gbogbo àpèjúwe fáwọn èèyàn ká lè bá a ronú, ká lè bá ronú, ká fi lè tají.
Naam, Olúwa mi ò dúró, ó ń tẹ̀síwájú nínú Súrátù Ibrahim. Olúwa wa tún ní wa mathalun kalimatin khabithatin. Olúwa mi wá sọ wípé ẹ wá rí àpèjúwe kalimatin khabithatin, àpèjúwe ọ̀rọ̀ tí ó da, ọ̀rọ̀ àlùfàṣá, ọ̀rọ̀ kẹ́nimánì, ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó ń sọ lẹ́yìn, ọ̀rọ̀ tí ó da ní Olúwa ní àpèjúwe ẹ̀. Kashajaratin khabithatin, ó dà gẹ́gẹ́ bí igi. Ẹ rò pé alákọ̀ọ́kọ́ igi wo lọ́lọ́run bá mi fi wé? Ọlọ́run bá mi ní igi tó dáa lọ́lọ́run bá mi fi alákọ̀ọ́kọ́ wé. Àmẹ́lẹ̀kejì yín kashajaratin khabithatin, ó wá dà òun dà gẹ́gẹ́ bí àpèjúwe ọ̀rọ̀ tí ó dà òun dà gẹ́gẹ́ bí igi kan tí ó já sí pé igi tiẹ̀, igi aburú lòun tiẹ̀, igi tí ò dáa lòun tiẹ̀. Èjì tó sátìmí fọ́wọ́kìlẹ̀ àrídìmọ́ làhámì kọ̀rọ́rin, òun ní ti tiẹ̀, àwọn ò tiẹ̀, òun ò fìdí múlẹ̀, kò tiẹ̀, òun ẹ̀rí alákọ̀ọ́kọ́ a sọ pé òun ṣe kí ni, òun fìdí múlẹ̀ ń tiẹ̀. Ìkaṣan titi ẹ̀, ẹ̀ka ti iṣan titi ẹ̀, òun múlẹ̀ dáadáa. Àmọ́ eléyìí òun tiẹ̀ ń fì ní kò léso gidi lórí ẹ̀ka ẹ̀gan àti gbọ̀n kò lórí ilẹ̀. Tó fi ń já sí wípé ìwọ ló wá dá nínú méjèèjì. Olúwa mi wá sọ wípé yuthabbitu Allahu alladhina amanu bil qawli thabiti. Ọlọ́run bá wá sọ wípé àwa Ọlọ́run ọba a fìgbàgbọ́ àwọn wo la fi múlẹ̀? Àwọn tó já sí pé wọ́n gbàmí Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ṣe kí ni, ọ̀rọ̀ bil qawli thabiti fil hayati dunya. Àwọn kò ní sẹ́nì àkọ́kọ́ náà, kò kọ́ ní sẹ́nìkan tí ó máa sọ̀rọ̀ dáadáa àyàfi olùgbàgbọ́, àyàfi onígbàgbọ́ òdodo. Ọlọ́run bá wá sọ wípé àwọn Ọlọ́run ọba yuthabbitu Allahu alladhina amanu, a máa fìdí wọn múlẹ̀, a máa fi ìmánì wọn múlẹ̀, a máa fi gbogbo nǹkan a máa fi múlẹ̀ bil qawli thabiti fil hayati dunya wa fil akhirah, pẹ̀lú gbólóhùn tó ṣe kíni, gbólóhùn tó rinlẹ̀ nínú ayé àtàlìkìyàmọ̀. Ẹ̀rí àpèjú àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ dáadáa. Ìwọ tẹ́sẹ̀ rẹ̀ ò bá ti múlẹ̀ nínú ẹ̀sìn, dákun, kí ló kù fún ẹ? Tọ́kọ́ Ọlọ́run bá sọ pé òun rán wá ṣe nǹkan láàrin kó wá ká wá sí òun. Ẹni tọ́lọ́run bá ti wá fìdí ẹ̀ múlẹ̀, tó fìdí ẹ̀ rinlẹ̀ sínú ẹ̀sìn Islam, kí ló tún kù fún mọ́? Tọ́lọ́run ò tí ò máa ṣe báyìí bí atẹ́gùn, bí igi tátẹ́gùn ń jà tí ń fi lọ tí ń fi bọ̀. Tátẹ́gùn bá wá ja igi tí ń fi lọ tí ń fi bọ̀ tí di tẹ ò múlẹ̀, kí ni kì yóò ṣe jàmá? Igi ni ó wó ni àbí kó ya sí méjì kó ṣubú lulẹ̀. Ṣùgbọ́n ẹni tí igi tí òun bá lọlẹ̀ dáadáa, tó bá fìdí múlẹ̀, tó sì dúró dáadáa, tó lẹ́ka tó pọ̀, kò wá sí bí atẹ́gùn ni yóò ti máa fi lọ, yóò ti máa fi bọ̀ tó, kò sí bí ó ti ṣe tí ó fi ṣe kíni, tí ó fi ṣubú. Kò lè ṣubú. Kọ̀wọ́n kó ṣubú ni yóò ti ṣe kíni, bó ti yóò fi lọ, yóò fi bọ̀, yóò padà ṣe kíni, yóò padà dúró náà ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ń jẹ́ sí pé kíni, ẹni tọ́lọ́run bá mi ti fìdí ẹ̀ múlẹ̀. Àpèjúwe igi tí ó ń fi lọ tó ń fi bọ̀ tó ń padà tátẹ́gùn fi tó ṣubú, òun náà ni àpèjúwe ẹni tí ń sọ̀rọ̀ aburú. Igi tí ò igi ò tí ò lè kò lè fìdí múlẹ̀ débi pé yóò àti pé yóò dúró. Àmọ́ igi tó dáa tó lẹ́ka dáadáa, òun ni àpèjúwe ẹni tí ń sọ̀rọ̀ dáadáa. Kò sí bí wọ́n ti lè fẹnu ṣátá ètò, kò sí bí wọ́n ti lè bá a jẹ́ tó, Ọlọ́run bá sọ pé tọ̀ alẹ́ nìyí, òun á máa sọ̀rọ̀ dáadáa, ahọ́n ẹ̀ kò tiẹ̀ kò ṣe belebele sí ohun tí ò dáa. Olúwa wa mẹ́sọ wípé wàyùdílùlọ́wù zọlìmín, ẹ wá rá wọn tí wọ́n jálábòsí aláìgbàgbọ́, òun làwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọn pẹ̀lú ahọ́n, tí wọ́n ń fi ahọ́n wọn sọ̀rọ̀ tí ó dáa. Ọlọ́run bá wa sọ wípé àwọn tí wọ́n bá jálábòsí bẹ́ẹ̀, èmi Ọlọ́run ọba ò ní fọ̀nà mọ̀ wọ́n. Ojú ọ̀nà àánú ni ẹni tí bá ń sọ̀sọ̀kúsọ, ojú ọ̀nà àánú ni ó máa wà.
Ẹwà burú tí ahọ́n kó báyàn téèyàn ò bá lò síbi tó yẹ kéèyàn lò sí. Ọ̀rọ̀ Ọlọ́run ọba lílé ifá. Olúwa wa sọ wípé wáyẹn fún Allahu man yasha. Ọlọ́run ọba ṣe yóò wù ní tó bá wù ní í ṣe. Kò sẹ́nìkan tí ó bí wípé ó ṣe ṣe léyìí, ọ̀nà kí ló tó fi ṣe bó ti ṣe. Kò sẹ́nìkan kan tí ó bí o, kò sẹ́nìkan kan tí ó bí. Abu Huraira radiyallahu anhu àni Rasulillahi sallallahu alayhi wa sallam qala man kana yu'minu billahi wal yawmil akhir falyaqul khayran aw liyasmut. Abu Huraira, ọlọ́mọ ṣàbàwà yọ́nú sí ọ́nà ànábì Muhammadu sallallahu alaihi wasallam ó sọ wípé man kana yu'minu billahi wal yawmil akhir, ẹni tó bá gba Ọlọ́run bá gbọ́ àtọjọ́ kẹyìn, tó gbà pé ọjọ́ kan ń bọ̀ tí òun ó káwọ́ gbọ̀nyìn síwájú Ọlọ́run ọba tóun máa rojọ́, falyaqul khayran, wọ́n ní ó sọ dáadáa, sọ̀rọ̀ tó bá fẹ́ lanu báyìí kí nǹkan má jáde lẹ́nu ẹ̀ dan nǹkan tó bá dà. Nǹkan kan ò gbọ́dọ̀ jáde lẹ́nu ẹ̀ dan kí ni nǹkan tó bá dà. Tó o bá wá já sí pé kò wá sí ohun dáadáa tó o fẹ́ wí o, kó o ṣe kí ni o, lè yẹ smooth, kó o dákẹ́, kó o ṣe kí ni, kó o keep rẹ̀, kó o keep ẹnu ẹ̀ short, kó o má wulẹ̀ sọ̀rọ̀. Yìí ní fi ń lóore fún ọ jù, ní fi ń dáa jù fún ọ. Àdìsí tí a wà wá á fi kẹ́yìn prógámù wa yìí, insha Allah, tá a bá lọ sínú Arba'ina Nawawi, a bá àdìsí yẹn bẹ́ẹ̀. Àdìsí náà, Mu'az bin Jabal radiyallahu anhu qala, Mu'az ọmọ Jabal òun ló sọ àdìsí yìí, òun ló ń bi ànábì wa Muhammadu, qultu ya Rasulallahi, ó wá bi ànábì wa Muhammadu wípé ìrẹ́ ànábì, akhbirni bi amalin yudkhiluni lijannatan. Mu'az bin Jabal ó lọ bá ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam, ó wá lọ bi ànábì léèrè. Kí ni Mu'az bin Jabal kí ló bi ànábì léèrè? An Mu'az bin Jabal radiyallahu anhu qala, Mu'az ọmọ Jabal lọ́nà máṣàbà yónú sí, qultu ya Rasulallahi, ó lọ bi ànábì wa Muhammadu léèrè, akhbirni bi amalin yudkhiluni li jannatan. Ó wá ní ìrẹ́ ànábì, tí ẹ fún mi ní làbárì pẹ̀lú iṣẹ́ kan tí màá ṣe tí ó gbé mi wọ àlùjánnà, wa yuba'idni minan nari, iṣẹ́ yìí kò ní gbé mi wọ àlùjánnà lásán, yóò tún ṣe kí ni, iṣẹ́ tí ó tún gbé mi jìnnà síná réréréré tí ò tẹ̀ ní jẹ́ ń súnmọ́ náà ni. Ànábì wa sọ wípé laqad sa'alta an azimin. Ah, n tí ra ànábì yìí tí ẹ̀yìn ànábì wa sọ fún Mu'az bin Jabal wípé n tí ra Mu'az tó bí mi yìí, ohun tó tóbi púpọ̀ ni. Wa innahu la yasirun ala man yassara Allahu alayhi. Ànábì wa sọ wípé kò wá sẹ́ni tí irú béèrè yóò máa rọrùn fún àyàfẹ́ ní tọ́lọ́run ọba mi àlekè ọlá bá ní kó rọrùn fún, sallallahu alayhi wa sallam. Ẹwà ànábì lílé ifá. Kí ni ìwọ tiẹ̀, kí ló ti mọ̀ tí gbéraga wá wọ ẹlẹ́wù pé àkíni kò sí nǹkan tẹ́ fẹ́ bí àwa, àá kò sí nǹkan tọ́lọ́run bá búyàn nínú ìmọ̀ àfi nǹkan tó kéré fa. Ànábì tọ́lọ́run ṣàánú pẹ̀lú mọ̀lélẹ́ yìí fa ló tún sọ gbólóhùn yìí jáde lẹ́nu. Ẹ dákun, ẹ jẹ́ laqad kana lakum fi rasulillahi uswatun hasan. Kò sí àwòkọ́ṣe tá a fẹ́ ṣe láyé yìí tí ó sí lára ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa sọ wípé tọ́ ìrẹ́ Mu'az, nǹkan alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ ṣe òun náà ní kíni? Ta'budullaha la tushriku bihi shay'an, sin lọ́hun, máa sin lọ́hun ọba, la tushriku bihi shay'an, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ ṣẹbọ pẹ̀lú ẹ̀ bó ti lè wù kó ṣe kíni, bó ti lè wù kó kéré mọ́, má da nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́hun. Alákọ̀ọ́kọ́ nù. Wa tuqimu ssalat, ó gbọ́dọ̀ máa kírun. Wa tu'ti zaka, ó gbọ́dọ̀ máa yan zaka. Wa tasumu Ramadan, máa gbààwẹ̀ Ramadan. Wa tahujju libayta, ó sì kó o sì lọ sí hajj nígbà tó o bá lágbára láti lọ. Thumma qala, anábì tún wá sọ fún wípé alá adúlùkà Ala abwabil khairi, ìrẹ Mu'az, súnmọ́ bí jẹ́ tún wá kí n tọ́ka ẹ, kí n fọ̀nà ẹ̀ mọ́ ẹ́. Ọ̀nà kí ni? Ala abwabil khairi, lójú ọ̀nà dáadáa. Asọ́wọ́mù junnatun, alákọ̀ọ́kọ́ òun náà ni àwẹ̀, eléyìí tó já sí pé protection ni. A wà ní àwẹ̀ jẹ́. Kí ni nǹkan tí ń jẹ́ àwà? Òun náà ni protection, nǹkan tí ń protect nǹkan. Ni Yorùbá máa fi ń sọ wípé iná fi kòkò ṣe àwà, ó ń lé gàrúgàrú sómi. Ìtumọ̀ ẹ̀ ni wípé nígbà tá a bá bomi sínú kòkò nísìn, tá a bá dáná sí nídìí, yóò máa ṣe kí ni? Yóò máa hó, yóò máa hó. Ẹ dákun, wọ́n á lọ pé ṣé bí kòkò bá fọ́, àṣírí omi ò tú bí? No, ṣé àṣírí iná ò bá tú bí? Sígbà tí tápèjúwe ní ṣiṣẹ́ mọ̀ wípé iná ìran omi ní máa ń luná pa. Iná fi kòkò ṣe àwà, ó ń lé gàrúgàrú sómi. Yáàni nígbà tí iná bá wà ní abẹ́ omi, òun ni ó máa ṣe kí ni? Òun ni ó máa jẹ́ kí iná máa ṣe kí ni? Kómi máa hó. Ẹ dákun, bí kòkò ní bá ara lùdì, ṣé omi ò ní luná pa? Kí ni ò wá jẹ́ kí omi tó wà nínú ìkòkò kó luná pa? Òun náà ni omi ti fi kòkò, ó ti fi ṣe protection kúrò níbi ọ̀dọ̀ ọ̀nà, tí ò ní fi jẹ́ pé kí ni, tí ò ní fi jẹ́ kí omi nì kó pa. In tí ó jẹ́ àwà láàrin iná àtomi ni òun náà ni ìkòkò. Ni Yorùbá máa fi sọ wípé iná fi ìkòkò ṣe àwà, ó ń lé gàrúgàrú sómi. Ẹ dákun, bí kòkò bá wá fọ́, ṣàṣírí náà ò ní túbí. Ànábì wá sọ wípé asọ́wọ́mùdù natun, ààwẹ̀ tó rí ẹ̀, ìwọ Mu'az, àwà ní protection ni. Wàsọ́dákọ̀tún tùtìfíhù lè kọtí àtàn kàmá tùtìfíhù máhù náírà. Ẹ wá rí sọ́dákọ̀ kẹ́yàn máa ṣe sàárà, òun a máa pàṣìṣe rẹ̀ ní gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí omi ti máa ń pa iná. Ànábì tó wá sọ wípé wàsọ̀látùn rọ̀jùlí fi jáòfì layli, àti àdúà eléyìí tí èèyàn a máa ṣe ní òru. Ọlọ́run bá bá wa sọ̀rọ̀ nínú Alukurani láàrin ìní ní tí Ànábì ń tọ́ka màá sì sí ń bẹ̀ yẹn ni òun náà ní àyà Alukurani eléyìí tọ́lọ́run bá sọ wípé nínú suratul kíni, tọ́lọ́run bá sọ ní suratul Sajda àyà 16 àti 17. Olúwa mi sọ ń bẹ̀ wípé tatajafa junubuhum anil madaji'i yad'una rabbahum khawfan wa tama'an. Olúwa mi ní wọ́n yan ibùsùn wọn, wọ́n yàn án lódì. Yáàni gbogbo ìgbà tí ayé bá ti ń sùn, àwọn ò ní ṣe kí ni, àwọn ò ní sùn nígbà náà. La ilaha illallah Muhammadu Rasulullah. Nígbà tí gbogbo ayé bá ń sùn, àwọn ò ní ṣe kí ni, àwọn ò ní sùn. Àwọn a máa ṣe kí ni, àwọn a máa ṣe kí ni, kí ni wọ́n máa ń ṣe tí wọ́n bá ti sùn? Wọ́n yan ibùsùn wọn lónìí. Kí ló tó fi ń ibùsùn lónìí? Yad'una rabbahum khawfan wa tama'an. Wọ́n máa wá pe Ọlọ́run ọba pẹ̀lú ìbẹ̀rù gbójó. Ẹlòmíì ní Ọlọ́run ọba fi púpọ̀. Ó ṣe kí ni? Ó rí Ọlọ́run ọba fi púpọ̀. Àdúrà ló sọ pé òun ṣe tó máa ṣe, hello, báwo ni ìṣọ́rọ̀ yẹn? Ok, má wọrí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá fi lọ síbẹ̀, ń ṣàdúrà lọ́wọ́ ni o, àdúrà ní í ṣe o, ẹwà rífín. Àmọ́ wọn tí Ọlọ́run ọba ń sọ láàyè yìí, àwọn ni àwọn tó já sí wípé tó bá ń pe Ọlọ́run ọba wọn, wọ́n máa pè é pẹ̀lú ìbẹ̀rù gbójó pé ah, sọlọ́run bó gbàdúrà tí mo ń ṣe yìí, Ọlọ́run dákun. Wọ́n máa wọn ò ní fọkàn balẹ̀ sí pé àwọn ti dẹni re pẹ̀lú àdúrà tí wọ́n ń ṣe nì. Kì í ṣe kó má nígbàgbọ́ pé àdúrà tó ń ṣe gbà ló yẹn kọ́ là ń sọ o, àmọ́ kó máa sọ wípé àwa ń ti wá èèyàn rẹ̀ la wà, mo ti wà yìí, àwa náà ti ní àkáǹtì wájú Ọlọ́run ọba. Táwọn sọ fún ẹ pé ó lákàǹtì, sọlọ́run ti sọ fún ẹ pé òun gbà, kì í sọ fún ẹ pé òun gbà o.
Al-Qur'ani wá sọ wípé wa mimma razaqnahum yunfiqun, wọn tún wá kí ń bẹ Ọlọ́run ọba lógun lásán, wọn kí ń yan bùsùn wọn lóde lásán, wọn kí ń pẹ́ Ọlọ́run ọba pẹ̀lú gbòògbòjò lásán. Wa mimma razaqnahum yunfiqun, gbogbo táwọn Ọlọ́run bá ti ṣe fún wọn lárísìkí, wọ́n tún ná. La ilaha illallah. Olúwa tún ní fala ta'lamu nafsun ma ukhfiya lahum min qurrati a'yuni jaza'an bima kanu ya'malun. Kò sẹ́dá kankan tó mọ ń tọ́wọ́ Ọlọ́run bá ti tọ́jú kalẹ̀ fún wọn, kò sẹ́ni tó lè sọ. Tó fi já sí pé irú àwọn èèyàn báyìí special ni wọ́n wájú Ọlọ́run ọba. Ọ̀rọ̀ táwọn Nábì sọ fún Màásì láàrin yẹn, àyà Al-Qur'ani tí ń tọ́ka sí ọ̀rọ̀ ni tí ń tọ́ka sí nìyẹn nínú Suratu Sajda àyà 16 àti 17. Thumma qala, Ànábì tó wá tẹ̀síwájú fún Màásì wípé ala ukhbirukum bi rasil amr, orí gbogbo ẹ̀, àkórí gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ fún ẹ ìrẹ jábá ìwọ Màás, òun náà ni pé ní rasil amr al-Islam, òun náà ni Islam, kéèyàn jẹ́ mùsùlùmí. Wa àmúdùhún as-salat, eléyìí tó wá jẹ́ òpó ẹ̀ tó dì í mú, òun náà ni ìrun. Láìláì gbogbo ọ̀rọ̀ yìí náà ń padà sí ohun tó ti sọ lákòókò pé kó ṣe kí ni, kó máa kírun, kó máa yọ sàká, kó lọ sí hajj. Gbogbo ohun tí ń sọ yìí náà ń dá lórí òpó márààrún Islam. Wàsórí wá tún sanami jihad, eléyìí tó tún tẹ̀lé òun náà ní kẹ́yìn máa jagun sójú ọ̀nà Ọlọ́run ọba. Thumma qal, anábì tún wá tẹ̀síwájú fún Mu'az, kò dúró pẹ̀lú gbóhun tó ti sọ yìí. Mu'az ló bí anábì Muhammad sallallahu alayhi wa sallam, òun ló bí anábì léèrè question yìí, anábì wá fún ní answer, anábì wá dúró, anábì ń júwe iṣẹ́ dáadáa fún, anábì ń júwe iṣẹ́ dáadáa fún, anábì ń júwe iṣẹ́ dáadáa fún. Anábì wá dé tọ́ ìrẹ́ Mu'az, ala ukhbirukum bi malaki dhalika kullihi, ọba gbogbo ohun tí mo wá sọ fún ẹ yìí ìrẹ́ Mu'az, kí ni? Fakultu, anábì wá sọ wípé bala ya Rasulallah. Ìrẹ́ Mu'az, fakultu, Mu'az wá sọ fún anábì pé bala ya Rasulallah, sọ fún mi ìrẹ́ anábì. Anábì sọ wípé tọ́ ìrẹ́ Mu'az, jẹ́ kí n wá sọ ọba gbogbo ohun tí mo ti wá sọ fún ẹ níṣẹ́ dáadáa, ṣé kí n wá sọ fún ọ, kí n ṣàlàyé fún ìrẹ́ Mu'az. Mu'az wá sọ pé tọ́ ìrẹ́ anábì dákun sọ fún mi. Fa akhasa bi lisanihi wa qala, anábì wá ṣe báyìí, anábì wá di ẹnu ẹ̀ méjèèjì mú, ó wá dì mú báyìí, bánábì ti ṣe lọ́jọ́ náà ni. Anábì wá sọ wípé wa qala kuffa alayka haza, wo èmi náà sọ fún eléyìí wípé kuffa alayka haza, ṣọ́ eléyìí tí mo dùn yìí, ṣọ́ dáadáa. Ẹ̀rí bí tánàbí parí hadisi fún Mu'az nígbà tí ń jú ẹ fún àkórí gbogbo ohun tá à ń sọ yìí, tó fi ń já sí wípé bó bá kírun, tó gbàwẹ̀, tó ṣe sọ́dákọ̀, tó lọ sáàjì, tó ṣiṣẹ́ olóore yìí, tó bá ilé dẹnu ẹ mú, tó bá ilé ṣọ́ ahọ́n ẹ, ìmáṣọ́ ahọ́n yìí, ìmáṣọ́ ẹnu yìí, ó lè da gbogbo iṣẹ́ tó ti ń ṣe látìbọ̀ yìí, ó lè dànù. Gbogbo iṣẹ́ olóore tá a bá ṣe, àkòrí tọ́pìkì wa òun náà ni wípé gbogbo iṣẹ́ olóore tọ́lọ́run bá pa wá láṣẹ wípé ká máa ṣe, tá a bá ilé ṣọ́ ahọ́n wa, bá a bá ilé ṣọ́ ẹnu wa, ó lè dá gbogbo ẹnu tí ó sì bàṣẹ́ olóore wa jẹ́. Ǹjẹ́ ló wá dáa ká wá tẹ̀lé àṣẹ Ọlọ́run kó wá já sí pé ní ìmá lè ṣọ́ ẹnu, ìmá lè ṣọ́ ahọ́n, òun ní ó wá ba iṣẹ́ olóore wa jẹ́? Ó dọwọ́ wa jọmọ́ mùsùlùmí, ó dọwọ́ tèmi, ó dọwọ́ tiẹ̀ náà. Gbogbo ohun tá a bá máa sọ jáde lẹ́nu, ẹ jẹ́ ó máa jẹ́ dáadáa. Gbogbo ohun tá a bá máa wí jáde, ẹ jẹ́ ó jọ́rọ̀ tó dáa. Gbogbo ohun tá a bá máa sọ nípa ọmọlàkejì, ẹ jẹ́ ó jẹ́ ohun tí yóò máa wetí gbọ́. Kò sẹ́ni tí ò síbi tó kù sí, ṣùgbọ́n máa wá jẹ́ kó jẹ́ pẹ́nu tiẹ̀ láti gbọ́ pé ìyá tíṣà ṣe kí ni, ìyá tíṣà kú. Bó o bá rá burú nípa èèyàn kan, má aburú yìí nìkan ni kí wọ́n wá after wá ibi tó dáa sí kó o sọ yìí ní fi ibi tó já burú yẹn fún wọn àtọ́lọ́wọ́n bá lẹ̀, tí fi ń já sí pé ìwọ gangan fún ara rẹ ṣó pé tá a bá yẹ abí kò sẹ́ni tá a fẹ́ gbọ́n abí ẹ̀wò ní tí ò ní mú.
Kò sí bó ṣe lè ní tìtú tá a bá gbó òfurọ̀ ẹ, ìgbẹ́ kínkín ló sì wà ń bẹ̀ tí ó máa já. Ọba bẹ̀rẹ̀ wípé kò sẹ́ni tí ó wàá rìn torí òní mi yóò mì í. Fi láì fi ọmọlàkejì ilẹ̀. Tó o bá rí láì fi ọmọlàkejì fi ilẹ̀, wá wo ibi tó dáa sí, wá sọ bí dáadáa nì ibi láì fi yẹn filẹ̀ fọlọ́run kọ́lọ́run dájọ́ ẹ̀. Àwa tá a wí, Ọlọ́run má ṣàjọ wúlò fún wa. Àwa tá a gbọ́ náà, Ọlọ́run má ṣàjọ wúlò fún wa. Àtàwa tá a wí, àtàwa tá a gbọ́, má ṣe ní balẹ̀jọ àbúrò fẹ́ni kankan wa. Àìwí yóò sí àìgbọ́ bù ṣe, agbọ́ má gbà lókù tí ó jẹ̀bi, agbọ́ má gbà ní òkú tí ó jẹ̀ka. Àwa ń fi àsìkò yìí, a fi ń ṣe ìrántí fúnra wa nípa prógámù wa tí ń bọ̀ lọ́nà, OMIF 2020, eléyìí tá a ti máa fún, tá a ti máa lọ́ǹchì album wa tá a pàkọ́lé ẹ̀ ní Call to Allah, inshallah, tá a sì máa fún àwọn èèyàn ní awọ́ọ̀dù ní ọjọ́ náà. Gẹ́gẹ́ bí a ti mọ̀, bá a ṣe ń ṣe advert ẹ̀, tá a ṣe ń ṣe announcement ẹ̀ láti bí ọjọ́ 4 sísìn wípé ibi tá a fẹ́ lò tẹ́lẹ̀ tí ń ṣe Sòrájúmọ̀, nítorí ìdí kan sí kejì àlò ibẹ̀ mọ́. Venue wa ti change sí ọ̀dọ̀ Alájà Ìjí Lásìsì ní Tábà, ní kọjá ní Moktabsoni, ní kọjá Samsung. Ibẹ̀ ni a fẹ́ lò ní agbára Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo wa náà ní a pè. Ọlọ́run má ṣàṣọwájú ọjọ́ náà lọ. Ọ̀làlá ìlà ìlọ́lá ọlá Muhammad Aminullah ọ̀làlá haula. Torí nǹkan tá a tún fi sọ báyìí, òun ni wípé ó tún ń bẹ ní àwọn èèyàn míì tí wọn ò tí ì mọ̀ wípé venue wa ó ti change. Ọlọ́run dákun, má ṣàwọnú aláńláì, má ṣàṣọwájú ọjọ́ náà lọ. Ọ̀làlá ìlà ìlọ́lá ọlá Muhammad Aminullah ọ̀làlá haula wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Garrison Production.
Rasulullah, Rasulullah, Ya Rabbi salli ala reputation. Aláwọ̀ tá a kọ́díra bìlà compulsion.